Aláròye máa wí o.
Adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún pásítọ̀ tó gún láńlọ́ọ̀dù rẹ̀ pa. Pásítọ̀ ìjọ Living Faith ẹ̀ka tó wà ní Ifá Ikot Ubo nípínlẹ̀ Uyo, Ọmọọba Emmanuel Umoh, ní adájọ́ ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ báyìí. Umoh, ẹni ọdún 29, ni wọ́n fẹ̀sùn kàn pé ó gún láńlọ́ọ̀dù ilé tí wọ́n fi ń ṣe ìsìn, Gabriel Bassey Edward, lọ́bẹ̀ pa lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ilé. A gbọ́ wípé akẹ́kọ̀ọ́ abala tó kẹ́yìn ní ẹ̀ka Civil Engineering ní Fásitì Uyo ní Edward. Lẹ́yìn tó sì kú tán ní èsì ìdánwò àṣekágbá rẹ̀ jáde, tó sì gba ipò tó ga jùlọ láàrin àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn First Class Honours. Ìwádìí yìí fi hàn pé Umoh ní pásítọ̀ àkọ́kọ́ ní ẹ̀ka ìjọ Living Faith lágbègbè náà, ó sì rẹ́ǹtì gbọ̀ngàn kan tí wọ́n ń lò fún ìjọsìn nínú ilé tí ìyá tó bí Umoh kọ́. Nígbà tó kọ́kọ́ dé, Umoh fún un láǹfààní láti máa kó àwọn ẹrù ìjọ sínú yàrá kan. Kódà ó fún pásítọ̀ yìí ní kọ́kọ́rọ́ kan, ṣùgbọ́n nígbà tó di wípé gbogbo ìgbà ni ẹrù tó wà nínú ilé ń sọnù lẹ́yọ kọ̀ọ̀kan ní ìjà dé, tí láńlọ́ọ̀dù sì fi kọ́kọ́rọ́ mìíràn síbẹ̀. Látìgbà yìí ni ìbáṣepọ̀ àárín àwọn méjèèjì kò ti dán mọ́rán mọ́ títí di ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2020 tí àwọn tí wọ́n ń gbé nínú ilé náà déédé gbọ́ ariwo "Jésù". Nígbà tí Pásítọ̀ Umoh jáde nínú ilé, àwọn ará àdúgbò rí ẹ̀jẹ̀ lára aṣọ tó wọ̀, ṣùgbọ́n ó sọ fún wọn wípé òun yọ̀ ṣubú ni tí ẹ̀jẹ̀ sì jáde lára òun, gbogbo wọn sì gbà á gbọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ díẹ̀ ni wọ́n ṣàwárí òkú Edward níbi tó jẹrà sí nínú yàrá rẹ̀ pẹ̀lú ẹní tí wọ́n fi wé e. Wọ́n bá ojú ọ̀bẹ yánnayànna lára rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n bá ọ̀bẹ kan lẹ́gbẹ̀ẹ́ ibi tí òkú rẹ̀ wà. Èyí ló mú kí wọ́n fi ọwọ́ òfin mú pásítọ̀ yìí. Látìgbà tí ọwọ́ sì ti tẹ̀ ẹ́ ló ti wà lọ́gbà ẹ̀wọ̀n kó tóó di wípé ìdájọ́ wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án láìpẹ́ yìí. Nínú ìdájọ́ oníwákàtí 2 rẹ̀, onídàájọ́ Etteh sọ pé ìṣẹ̀lẹ̀ náà bani lọ́kàn jẹ́ púpọ̀, bẹ́ẹ̀ ló sì jẹ́ ìwà àìlóòótọ́. Ó ní ẹ̀mí èèyàn ṣe iyebíye, nítorí ìdí èyí ó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ so Umoh rọ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára òun náà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.